Gbogbo wa, gbogbo àwa ẹ̀dá tá à ń bẹ lórí ilẹ̀ o là ń wá ohun tí a máa jẹ káàkiri lórí. Kò sí ènìyàn kan tó gbà ní ìwúre wípé kóun pàdé ohun tó máa jẹ òun, àmọ́ kì í ṣe bíi ti Àlífà Àgbà o. Òun ti kó sọ́wọ́ o, ó ṣe kòǹgẹ́ ohun tí ó jẹ́ lọ́dọ̀ MS Bàbá o. MS Bàbá, ànábì tiwa sallallahu alaihi wasallam, ó ti jẹ Àlífà Àgbà tegun-tegun. Ìyàwó àlá òun ló jẹ pọn Àlífà Àgbà o, ẹrú àlá o, ojú àlí kò ń gbà bí ojú àlá yẹn gangan ni olówó Èkó yọ jẹ. Wọ́n wá pé ẹran àlí jẹ àkútúkùn Àlífà Àgbà lọ́nà ọ̀run. MS Bàbá, olówó Èkó, ìyàwó àlá o, e just dey sweet my belle die. I come dey laugh like mumu o. Ẹ ṣé tẹ gbé wa níyì o, ẹ ṣé tẹ gbé wa lógo, ẹ ṣé tẹ dé wa ládé, ẹ ṣé tẹ gbé wa lárugẹ. Àwọn ọmọ káàárọ̀ ojíire àti ń gba òmìnira bọ̀ díẹ̀díẹ̀ o, àmọ́ ẹ má gbàgbé, ó kù ó kù òun nìbọn ń ró o. Àwa comment section warriors, amúgbó ni gbogbo wa, amúgbó ni àwa comment section MS Bàbá o. A ti kọ́kọ́ mugbó yóò bá mú kí a tó bẹ̀rẹ̀ ètò o. Nígbà tí tó bá bẹ̀rẹ̀ lọ́dọ̀ MS Bàbá o, a tún gbé igbó wa, a gbé dání báyìí, a ti wé ní rísílà, igbó ńláńlá bí igbó Fẹlá ni a gbé dání ní comment section o. Bá a ṣe ń fọwọ́ kan tá a fi ń pọ̀fù igbó báyìí, bẹ́ẹ̀ là ń fọwọ́ kejì tá a fi ń han àwọn èèyàn, àwọn ẹni òfò, àwọn olórí burúkú ẹ̀dá, àwọn àtòkò abalẹ́jẹ́, ọmọ ọ̀ràn kíran, àwọn ẹni yẹpẹrẹ, àwọn aláìníláárí, àwọn apààyàn, àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle. À ń fi ọwọ́ kan la fi ń ba ayé wọn jẹ́ ní comment section MS Bàbá o. Comment section MS Bàbá, àgbọ̀n kẹ̀kẹ́ àṣàkẹ́ ni wá, àlá ti gé etí gbogbo wa lọ, àgbọ́pá o. Àwa gan ìjayà ìjayà burúkú la jẹ́ fún àwọn olórí burúkú apààyàn ẹlẹ́sìn ìmàle. Àwa gangan ni ọmọ ogun MS Bàbá o. Àlá ó lọ́mọ ogun tiẹ̀ o, MS Bàbá òun náà lọ́mọ ogun tiẹ̀ o. Ibikíbi tí MS Bàbá bá wọ̀ o, á bá wọbẹ̀ ní. Bó wọnú owó lẹ̀, á tẹ̀lé wọbẹ̀ o. Bó wọnú odò, àwa àti ẹ̀ lájọ́ ń lọ. Bó fò lójú ọ̀run, àjọ fò ní. Orúkọ MS Bàbá yẹn does not belong to him alone. MS Bàbá does not belong to MS Bàbá alone. Gbogbo wa ní MS Bàbá o. Gẹ́gẹ́ bí orí ṣe máa ń ta gbogbo àwọn ẹlẹ́sìn ìmàle nígbà tẹ́ bá dárúkọ àlá o, gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí máa ń ta gbogbo àwa ọmọ ogun MS Bàbá nígbà tí ẹnikẹ́ni tó bá dárúkọ MS Bàbá o. Gẹ́gẹ́ bí àlá ṣe pa àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ga jùlọ lágbàáyé láṣẹ láti máa han ẹ̀dákẹ́dà, èèyàn kí èèyàn tí ò bá nígbàgbọ́ nínú àlá o, tí ò bá nígbàgbọ́ nínú Mọ́mọ́dù o, tó nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn o, wípé káwọn ẹlẹ́sìn ìmàle, àwọn jàǹdùkú, àwọn mùsùlùmí kọ́ máa pààyàn o tí wọ́n bá ti nígbàgbọ́ nínú ohun àtòjíṣẹ́ o. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ làwa náà la lè han èèyàn léèmọ̀ o. Anybody tó bá fẹ́ dojú MS Bàbá bólẹ̀ o, kò ṣàìsí ohun tá a lè ṣe fún. Àníṣe gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n ṣe lè pààyàn lórúkọ àlá o, òun ni àwọn ọmọ ogun MS Bàbá náà òun la lè pààyàn torí MS Bàbá o. Ìwọ tó bá mọ̀ wọn ara ẹ, yálà ládùúgbò ẹni, nínú mọ́tò ni, láàrin ọjà ni, lójú òfurufú ni, nínú ọkọ̀ ojú omi ni, ó jẹ́ má lọ sọ̀rọ̀ MS Bàbá láì dáa. Àìjẹ́ bẹ́ẹ̀, ó kàn máa ṣòfò ẹ̀mí ń tiẹ̀ nìyẹn. One spanner loss. Akéwù tọrọ jẹ ọmọ kékeré, olórí arúgbó, àlefa àgbà, pẹ̀lẹ́ o. Ó kú ìdárò ara rẹ̀. O ti forí kó jábìn lọ́dọ̀ MS Bàbá o. O ti forí kó jábìn lọ́dọ̀ ìyàwó àlá o. Ó ti bà tiẹ̀ jẹ́ ní January 30, 2026 lọ́dọ̀ ọba Solomoni o. O ti forí kó jábìn, o ti forí jálé agbọ́n, agbọ́n ti ta ẹ́ o. Ìyàwó àlá ti bà tiẹ̀ jẹ́ o. Ìwà àlefa àgbà o. Ara wèrè ó sáré balẹ̀ dáadáa. Wèrè ó lọ ń yájú sí ẹgbẹ́ bàbá tiẹ̀ o. MS Bàbá ó ju bàbá ńlá kú bàbá tiẹ̀ lọ. Olówó Èkó, ọkùnrin mẹ́ta, o ṣeun. Ìyàwó àlá, adúpẹ́ lọ́wọ́ ẹ. O ṣe bí o ṣe bá wa ba ojú àlá yẹn jẹ́ dáadáa. Malik Musa, thank you very much, brother. Tiẹ̀ kò ní bàjẹ́ o. Olórí burúkú àwọn ẹlẹ́sìn ìmàle, ẹkún òun ni wọ́n dẹ̀ ń sun káàkiri. Ẹkún ni tiwọn, àwa ń yọ̀ o. Ìbànújẹ́ ni ti àwọn ẹlẹ́sìn ìmàle, wọ́n máa banújẹ́ kú ni. Inú àbímọ kú kì í dùn o. Gbogbo ẹlẹ́sìn ìmàle, ọmọ ti kú mọ́ wọn lọ́wọ́, wọ́n ti ń banújẹ́ o. Inú wọn kò lè dùn o. Wọ́n ńlá ṣúgà ju bẹ́ẹ̀ lọ.
Inú wọn kà á dùn, inú wọn kà á dùn. Tí àlefa àgbà tó bá tún ilé ayé tiẹ̀ wá, kò ní ẹ́fà yájú sí MS Bàbá mọ́ o. Àìmọ̀ àgbàlagbà òun ló bá tiẹ̀ jẹ́ o. Àlè Allah gangan ló bá tiẹ̀ jẹ́, torí pé Allah olúwa ẹ̀yin mùsùlùmí, òun ló máa ba nǹkan jẹ́, ló máa ń tì yín ní tìkùtì, ló máa ń ràn yín níṣẹ́ kíṣẹ́, ló máa ń ràn yín níṣẹ́ gbẹ̀mígbẹ̀mí o. Ó tiẹ̀ máa dúpẹ́ kò ṣiṣẹ́ gbẹ̀mígbẹ̀mí ló lọ jẹ́ fún Allah o. Ó kàn lọ jà fún Allah díẹ̀ ní oró ìjà ó wá ja ìwọ àlífà àgbà o, ìwọ òrí jàjà o, ìjà ló wá jà ẹ́, ìjà ló jà ẹ́. Àlí jẹ́ ń tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ, kí ni ọ̀kẹ́rẹ́ tiẹ̀ jẹ yó tó fi wá ṣenú gbẹ̀ǹdù sọ́lọ́dẹ? Kí ló jẹ yó? Kí ló fà yó? Kí ló mu yó tó fi wá lọ ṣe kùtàǹdì sí MS Bàbá tiwa? Wèrè Àlí ó wá ń gbọ̀n bí ewé ojú omi níbi debate o. Àwọn mùsùlùmí wọ́n wá ń sunkún káàkiri nísìnyí o wípé báwo ni Allah ṣe máa bá ojú àwọn jẹ́ báyìí nígbà tó yẹ pé àwọn fẹ́ defend Allah ní. Àwọn mùsùlùmí wọ́n wá ń wá ẹni tó máa console wọn káàkiri. Gbogbo ayé ti rí àṣírí àwọn ẹlẹ́sìn ìmàle, kò sẹ́ni tó máa console yín o. Ẹ máa kéku ní ẹ̀yin mùsùlùmí, ẹ máa kéku ní ẹ̀ ní sóríire, kò ní dáa fún gbogbo yín tọmọtọmọ. Ẹ ti ròfo, ẹ ti pòfo, ẹ ti padà gúnlẹ̀ sébùté òfo. Ẹ̀yin ẹlẹ́sìn ìmàle, òfò ló máa padà gbẹ̀yìn yín o. Mo ti sọ tipẹ́tipẹ́ wípé kí ni ọ̀bọ kì í jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀ o. Ẹ̀yin ẹlẹ́sìn ìmàle, ẹ ò ní jèrè o, ẹ máa pòfo ni. Ẹ̀sìn apààyàn, ẹ̀sìn òfò, ẹ̀sìn pamínkù, ẹ̀sìn gbẹ̀mígbẹ̀mí, ẹ̀sìn pákánleke, ẹ̀sìn àwọn wèrè, ẹ̀sìn àwọn alárùn ọpọlọ, ẹ̀sìn àwọn dìgbòlugi, ẹ̀sìn àwọn olórí burúkú èèyàn, ẹ̀sìn àwọn jàǹdùkú, ẹ̀sìn àwọn ọ̀tá àlàáfíà, ẹ̀sìn àwọn ọ̀tá ìlọsíwájú, ẹ̀sìn àwọn ọ̀tá ìdàgbàsókè o. Ẹgbẹ́ òkùnkùn tó ga jùlọ láyé, ẹ̀sìn ìsìláàmù, ẹ̀sìn ìmàle, ó ti padà wó wòmú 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 wòmù tí orò máa ń ké lórí ilẹ̀ káàárọ̀ ojíire. Àwọn agbọ́tikúyọ̀, àwọn aláìní tìjú, kò sí ohun tí wọn kò lè dó o. Bí wọ́n ṣe ń dó ọ̀bọ ni wọ́n ń dó kẹ́tẹ́kẹ́tẹ́ o, ni wọ́n ń dó màálù. Ìgalà dídò ní àwọn mùsùlùmí. Wọ́n ṣe ń dó ajá ló ń dó ọ̀kẹ́rẹ́, ló ń dó ẹyẹlé, ló ń dó ẹlẹ́dẹ̀. Àwọn mùsùlùmí, ibi tí wọn kò ní tìjú dé, omi ìtìjú ó ti gbẹ lójú wọn, wọ́n lè dóbọn. MS Bàbá olówó Èkó, ìyàwó àlá o, wọ́n ti force àwọn mùsùlùmí láti ní tìjú báyìí o, torí pé kí ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ìtìjú kò sí nínú dictionary tiwọn, àmọ́ a ti force wọn láti máa tijú báyìí o. Ojú tí wàá ń ti àwọn mùsùlùmí kiri lẹ́yìn ìgbà tó ti lulẹ̀ níbi debate yẹn, tó ti mọ̀ wípé ó ti tán fáwọn, ojú wa ń tì wọ́n, wá ń ká wọnú, wọ́n wá ń ká wọnú, wọ́n wá ń ká wọnú bíi pangolin. Àwọn mùsùlùmí, àwọn onígbéraga tí wọ́n máa ń wo èèyàn bẹ́ẹ̀ ni pé àwọn ni wọ́n ṣẹ̀dá gbogbo nǹkan, ẹnu wọn kò tọrọ mọ́ láàrin àwùjọ. Gbogbo aráyé wá ń yínmú sí wọn, kò sẹ́ni tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Yẹ̀yẹ́ wọn gbàgede làṣírí wọn ti tú o. MS Bàbá olówó Èkó, ìyàwó àlá, wọ́n ti gbàgbára lọ́wọ́ àwọn ẹlẹ́sìn ìmàle. Àwọn mùsùlùmí wọn wá rí èèyàn gbọ́rọ̀ lẹ́nu wọn mọ́, kò sẹ́ni tó fẹ́ tẹ́tí gbọ́ wọn, torí pé kí ni ọ̀rọ̀ wèrè ní ọ̀rọ̀ wọn, gẹ́gẹ́ bí òjíṣẹ́ wọn tó jẹ́ Muhammadu bó ṣe wọ wèrè fódìndé ọdún kan. Kò sí ẹni tó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn mùsùlùmí mọ́. Wọ́n ń wá ẹni tí wọ́n máa ro tẹnu wọn fún tó máa console wọn, àmọ́ wọ́n wá ń pa gbọ́gbọ́ kiri bí adìyẹ tó kó sínú epo pupa, bí adìyẹ tí ẹyin fọ́mọ́nú o. Gbogbo ayé, ẹ gbà wá o. Àṣẹ àwọn mùsùlùmí wọ́n lè padà jèrè ìtìjú o. Ọ̀rọ̀ wọn ò tà mọ́ létí ẹnikẹ́ni. Wọ́n á ń wá sympathy káàkiri. No mercy for you, mùsùlùmí, no mercy for you, no mercy for you. Àwọn mùsùlùmí, àwọn ni àfàìfúnni ní adìyẹ sì fi gba odindi ọmọ lọ́wọ́ ẹni, fi gba odindi ilé ayé lọ́wọ́ ẹni, fi gba odindi ìṣẹ̀mí lọ́wọ́ ẹni. Àwọn wèrè dédé, àwọn mùsùlùmí, àwọn kúrúǹtù, àwọn aláìmọ̀kan, wọ́n ti wá ń sunkún káàkiri lẹ́yìn ìgbà tó ń lulẹ̀ níbi debate. Ọ̀rọ̀ wọn ò tà mọ́ létí aráyé o. Àwọn mùsùlùmí tí wọ́n máa ń fi àlá halẹ̀ mọ́ wa wípé dandan ni kí gbogbo wa ká gba ẹ̀sìn ìsìláàmù, nítorí pé kí ni ẹ̀sìn ìsìláàmù nìkan ló máa kù pẹ̀lú wa nínú sàárè o. Ẹ̀sìn ìsìláàmù ló máa kù pẹ̀lú wa níwájú Allah o. Ẹ̀sìn ìmàle ló máa gbé wa fo ìgànná, ìgànná ló máa gbé wa fo ìgànná Allah wọnú àlùjọ́nà Allah lọ ní yàmọ̀ kìyàmọ̀ o. Ìwọ tí o bá ti gbàgbọ́ nínú Allah o, tí o gbàgbọ́ nínú Muhammadu o, tí o gbàgbọ́ nínú ọjọ́ kẹyìn o, inú náà Jahannama Allah òun ló ń lọ. Àwọn èèyàn wá bẹ̀rù náà mọ́ sí ojú wa ti àwọn mùsùlùmí o.
Iná tẹ́ fi ń dẹ́rù bà wá látàrí mọ́yọ́ ọdún bọ̀, tẹ́ fi gbé wa ń pápá mọ́ra, tẹ́ fi fi wá, tẹ́ fi sọ wá di ọmọ àlè lórí ilẹ̀ bàbá tiwa, tẹ́ fi gbá lé gba ọ̀nà gba ọjọ́ ọ̀la lọ́wọ́ wa, tẹ́ fi disconnect wa kúrò lórí ilẹ̀ wa, tẹ́ fi kó wa sóko ẹrú ẹ̀sìn ìmàle, ẹ̀sìn Fúlàní, ẹ̀sìn àwọn Lárúbáwá láti lè jà wá lógun. Àṣírí ti tú, ìjàmbá ti ṣọlẹ̀ yín, onílé wa ti tají. Nínú ẹ̀sìn ìmàle, tí obìnrin tó bá múra dáadáa, àrọ́ọ̀mù ní lójú àlá, ó ti fẹ́ ṣe ṣìnà bẹ́ẹ̀ yẹn. Tí obìnrin tó bá lo pẹ̀fíìmù níwájú àlá bẹ́ẹ̀ yẹn, àlá àrọ́ọ̀mù ni, ó fẹ́ ṣe ṣìnà bẹ́ẹ̀ yẹn. Obìnrin kò lè ṣe adájọ́ o, nítorí pé kí ni? Báwo lobìnrin ṣe máa ṣe adájọ́? Nítorí pé kí ni? Allah sọ pé orí wo ò pé, òun ò dá wọn pẹ̀lú ọpọlọ pípé o. Tí obìnrin tó bá kàwé nínú ẹ̀sìn ìmàle, lójú àlá bẹ́ẹ̀ yẹn, àrọ́ọ̀mù ni, ó ti ṣe ohun tí ó dá. Tí obìnrin tó bá lé ní ọdún 9 kó tó lọlé ọkọ, kó tó máa ṣàbíamọ, àrọ́ọ̀mù ni lójú àlá o. Allah sọ pé òun ò fẹ́. Tí obìnrin kó máa wa mọ́tò, Allah sọ pé kò dáa. Bó ṣe ń wa mọ́tò yẹn, kò lọ́pọlọ láti turn steering o, kò lọ́pọlọ láti tẹ bírèkì o, kò lọ́pọlọ láti lo trafficator o, kò lọ́pọlọ láti steer vehicle to a safe destination. Lójú àlá, àrọ́ọ̀mù ni. Gbogbo ohun tó dáa, gbogbo ipò gidi láàárín ìlú, lójú àlá o, àrọ́ọ̀mù ni. Allah sọ pé òun ò fẹ́. Obìnrin ò gbọ́dọ̀ jẹ́ aṣíwájú, obìnrin ò gbọ́dọ̀ jó lórí o. Gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire àti wá kọ òkú ẹ̀sìn ìmàle àti kọ̀ sílẹ̀ báyìí. Ó wá shock wọn wọnú bone marrow àwọn ẹlẹ́sìn ìmàle, ó shock wọn dáadáa. Orí wa ń ta àwọn àti àlá o. Ibi tí a bá dé yìí, ibi tí ọ̀rọ̀ dẹ̀ dé dúró délé nì, ibi tí gbogbo nǹkan tó dé dúró báyìí, kò sí àáfàá kẹ̀kẹ́ tó lè jáde láti wá preach ìsìláàmù láì gba Èkó lórí o. Kí láwà ní ẹ̀ kó tóbi ju láwà ní àwọn sùmùrà o, yóò gba Èkó lórí ṣáá ni. Àtàmọ́ àtàmọ́ lásán lẹ máa máa bá káàkiri, làwọn àáfàá máa máa ṣe kiri, nítorí pé kí ni? Kò sí nǹkan tán lè preach níta mọ́ nínú ẹ̀sìn ìmàle táwọn èèyàn ti mọ̀ o. Kò sí nǹkan tí ẹ fẹ́ sọ fún wa mọ́ bẹ́ẹ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire nísìnyí a ti padà di èkú fọ́ ìgò o. Tìkanra tìkanra òun la dúró, àfẹ́ gba àwọn mùsùlùmí láàyè mọ́. Ọ̀rọ̀ wọn ò tà mọ́ létí wa, àbá yín ṣeré mọ́. Ẹ máa gbé kẹ̀kẹ́ yín lọ, ẹ gba Saudi, ilẹ̀ Kùrẹ́ṣì, Mẹ́kà, desert yẹn lọ, kẹlẹ́ máa bá àwọn sọmọ ọ̀yá lọ́hùn. Ẹ̀sìn máa lé wọn àjòjì ní lórí ilẹ̀ wa. Ẹ gbé wá láti fi wá jà wá lógun ní. Àṣírí ti tú o, afẹ́fẹ́ ti fẹ́, àdẹ̀tí rí fòrò adìyẹ ẹ̀sìn máa lè tẹ́ gbé dání. Ó dàbí ìgbà tí èèyàn kan tó wò ṣoṣo tó lọ jí kàkà kí ọba gbé okòbí tó ti fẹ́ fọ́n o, ó ti ṣe olè jà. Ẹ̀sìn ìmàle tẹ́ gbé wá sórí ilẹ̀ wa, ìgbà kan ń bọ̀ tó jẹ́ pé yóò padà dàbí kàkà kí ọba lọ́wọ́ yín ni. Okùnbi tẹ́ ti fẹ́ fọ́n, ó kàn máa jẹ́ mùsùlùmí lásán ni. Okùnbi tó ti fẹ́ practice ẹ̀sìn burúkú yẹn, okùnbi tó ti fẹ́ kírun, okùnbi tó ti fẹ́ máa pèrún, okùnbi tó ti fẹ́ máa gbàwẹ̀, àmàlẹ́ ògbó yín pa ni. Ìwọ mùsùlùmí tó bá sọ pé orí tiẹ̀ ó fẹ́ yí nínú àwọn àáfàá burúkú yẹn, àwọn ọmọ oró wọn máa bó ìgò lórí ẹni pinra, wàkọ̀gbọ́ pinra lójijì ni. Tó bá lọ òde wáàsí kan, tó lọ ń sọ̀sọkúsọ nípa ilẹ̀ bàbá tiwa àbí àwọn òṣáájú tiwa, Ṣàngó, Ògún, Ọya, Ọbàtálá, Èṣù, Oyèmọjà, tó ń sọ̀rọ̀ wọn láì dá, wàá kàn gbọ́ látẹ̀yìn wá, wàá kàn gbọ́ pinra lórí ẹni onímọ̀ nǹkan tó dé sí ẹ. Ò tẹ̀ ní tètè mọ̀ pé wọ́n bógò lórí ẹni, nítorí pé ò tí ní tètè mọ̀ pé orí ẹ ti dàlú, ẹ̀jẹ̀ ti ń tọ́ ṣọ́rọ́rọ́rọ́, ò ní tètè mọ̀. Mo fi máa ń sọ fáwọn ọmọ káàárọ̀ òjíire wípé gbogbo ibi tẹ́ bá ti rí àwọn àáfàá yẹn, ó yẹ kẹ́ ti mọ̀ pé máa mìsíà ni. Ẹ máa tọ́jú àwọn ìgò, ìgò ṣìnáàpù, ìgò ní ìgò kóòkì, ìgò gidi ní ìgò Seven Up, ìgò ńlá ní ìgò Mirinda, Pepsi, ìgò gidi ní àwọn ìgò ṣẹ́pẹ̀, àwọn kéékèèké yẹn náà máa wúlò. Ẹ kàn ara máa mú ẹ máa mú sápò tí wọ́n pé jeans ló wọ̀, kọ́ra fi sápò ẹ̀yìn báyìí. Àáfàá tó bá ti sọ tó yẹ kó sọ báyìí, kọ́ra fọ́ létí òkúta kan, kọ́ra tíbọ̀ lẹ́gbẹ̀ẹ́, silently, quietly, má loud ẹ̀. Ẹ jẹ́ kán mọ̀. Gbogbo ọmọ aráyé wọ́n ti rí àṣírí ẹ̀yin mùsùlùmí wípé irọ́ lásán lẹ̀ ń pa fún gbogbo wa. Àṣírí ti tú right now. Ẹni tó bá lòun gba iṣẹ́ àáfàá báyìí o, iṣẹ́ ikú òun ló gbà o, iṣẹ́ gbẹ̀mígbẹ̀mí òun ló gbà yẹn, iṣẹ́ tí ó padà pa òun ló gbà yẹn, iṣẹ́ tí ó padà gbẹ̀mí ẹ̀ òun ló gbà yẹn. Nítorí pé kí ni? Iṣẹ́ àáfàá o is now a risky job, very risky ẹ̀, very risky ní iṣẹ́ àwọn àáfàá sí. Iṣẹ́ tó le òun ni ọ̀lẹ ń padà ṣe kẹ́yìn o. Now, kí àáfàá kan kó tó sọ̀rọ̀ kan lórí social media báyìí, èrò òun ni ọbẹ̀ gbẹ̀gìrì o, èrò ni ọbẹ̀ gbẹ̀gìrì o. Ó gbọ́dọ̀ rò dáadáa kó tó Máa sọ jáde, àìjẹ́ bẹ́ẹ̀ àsọkẹ́yìn ẹ̀ nìyẹn, àsọkẹ́yìn ẹ̀ nìyẹn. Torí àwa kan, àwa wolves, àwa hyenas o, àwa ọmọ ogun MS Bàbá, à ń dúró in anticipation fún ìsọkúsọ tí àáfàá kẹ́ tó bá fẹ́ sọ kí àsáré faṣọ ya mọ́wèrè lọ́rùn pé kó mú evidence wá. Torí pé kí ni, gone are the days tẹkọ̀ máa set ring light o, tẹkọ̀ máa bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ láì lẹ́rìí. Àwọn òṣèyẹn mọ́, ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni nísẹ̀yìí o. Ẹni àáfàá tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, àfi kó kọ́kọ́ ka tírà dáadáa kó tó sọ̀rọ̀ o. Tí àáfàá tó bá dẹ̀ ti ka tírà dáadáa, kò ní sọ̀rọ̀ mọ́, kò ní sọ̀rọ̀ mọ́, kò ní sọ̀rọ̀ mọ́. Torí kí ló fẹ́ sọ? Nítorí pé kò sí nǹkan ẹyọ oró kẹ báyìí tó dáa nínú tírà àwọn ẹlẹ́sìn ìmàle tí wọ́n lè kà sí etí àwọn ọmọ káàárọ̀ òjíire. Kí lẹ rò pé ó fà àbí kí lẹ rò pé ó mìíràn kí Muhammadu sọ fáwọn mùsùlùmí wípé kí ni, ẹnikẹ́ni tó bá jẹ́ mùsùlùmí tó bá fi ẹ̀sìn ìmàle sílẹ̀, wípé pípa ni kí wọ́n pa o? Nítorí pé ó mọ orí burúkú tó ń kójọ sínú ẹ̀sìn yẹn, wípé àṣírí àwọn máa tú síta ẹ̀ àṣírí, torí pé ẹgbẹ́ òkùnkùn ẹ̀sìn Islam. Kí lẹ wá rò pé ó mìíràn? Ẹ wá sọ fún àáfàá wípé kó kọ́kọ́ ka tírà dáadáa, gbogbo nǹkan tó bá wá ń sọ jáde, a nídìí ẹ̀rí. Ṣé kí ló fẹ́ kà? Ṣé ó fẹ́ máa ka tírà fún agbẹ̀yìn tó bá ti fi Islam lẹ̀, ẹ pa ẹni tí wọ́n bá fi olórí kan jẹ olórí tó tó wá yẹ olórí mi nínú Islam, ẹ̀ kan pa? Ṣé ẹ̀sìn yìí ò ní wó? Ó máa wó o. Ìdí nìyẹn, àáfàá tó bá fẹ́ sọ̀rọ̀ nísẹ̀yìn, kó ka tírà dáadáa. Tó bá ti wá ka tírà, ó máa kàn dákẹ́ ni, kò ní, torí kò sí nǹkan tó wà ní tírà yẹn tó lè preach ní same society tí wọ́n nípa òun gan fúnra rẹ̀. Ẹ̀wọ̀n ló máa kú sí, ẹ̀wọ̀n tó kó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin ìlú. Ẹ̀sìn ìdá wàhálà lẹ̀ lẹ̀ Islam, ẹ̀sìn ogun ni, ẹ̀sìn ogun ni. Jọ o, nígbà tí àáfàá bá wá ka tírà tẹ̀ tó lóun fẹ́ bá wa sọ̀rọ̀ o, ṣé bí Muhammadu ṣe dó Aisha ní ọmọ ọdún 9 òun ló fẹ́ kà jáde fún wa ní, àbí bí ànábì Muhammadu bó ṣe bá òkú sùn o, ìyẹn òkú Fatima ìyá Àlì tí Muhammadu gbá okó sínú òbò ẹ̀ o nínú ìsà òkú tó wá mú irọ́ lẹ̀ wípé kí ni oore lòún ṣe fún òkú tóun gbákó fún yẹn? Ẹ jọ, kí ni àáfàá fẹ́ kà fún wa nínú tírà o? Ṣé bí ànábì ṣe jí pátá ńlá, pátá pupa gbé níbi ìdigunjalè Bádírù ní, àbí bí wọ́n ṣe sin pátá ńlá pupa yẹn mọ́ òkú ànábì Muhammadu nìyẹn? Wọ́n ní aṣọ pupa kì í bòkú wọnú sàmọ́. Ànábì Muhammadu tiẹ̀, aṣọ pupa ó bá wọnú sà, torí pátá pupa tó jí níbi ìdigunjalè Bádírù yẹn, wọ́n padà sí mọ́, torí pé wọ́n rí pátá pupa yẹn ń díẹ̀ nígbà tó kú, wọ́n wá sí pátá yẹn mọ́. Ẹ̀ tí wọ́n dẹ̀ pé àwọn ọmọ káàrọ̀ òjìrè ló sin òkú, pé àwọn orókù ni wọ́n fi aṣọ pupa kan ṣe kíní kan. Wọ́n máa pariwo wípé ṣíríkù ni Muhammadu tí wọ́n sin pátá pupa, pátá ńlá tán sí mọ́. Ẹ jọ, ṣó yẹ kí aṣọ pupa kó bòkú wọnú sáré? Ẹ ṣàlàyé yẹn fún wa. Ẹ jọ, kí ni àáfàá tó fẹ́ sọ fún wa nínú tírà tó bá kà á tán? Ṣé bí àwọn zoot, àwọn géńdé ọkùnrin, bí wọ́n ṣe gbá ẹpọ̀n tààrà sí ojú ìwòdì ànábì Muhammadu tààràtààrà o, òun ni àáfàá fẹ́ sọ ni, àbí ewo gẹ́gẹ́? Kò sí nǹkan tí àwọn àáfàá tí wọ́n lè preach fún wa nínú ìwé wọn tó ju orí burúkú lọ. As a result, wọ́n máa gbẹ́nu dákẹ́ ni. Gbogbo nǹkan tí wọ́n kó jọ sínú ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn ìmàle, nǹkan èèwọ̀ ni tí ò ṣe máa gbọ́ sétí ni. Gbogbo ìwà tí Muhammadu tó wù nígbèésí ayé o, ìwà èèwọ̀ ni, ìwà tó yẹ pé tíyẹn bá wúrú ìwà yẹn, àtúbọ̀tán Muhammadu bó ṣe jàgàjágà yẹn gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni àtúbọ̀tán olúwa yẹn máa, olúwa ẹ̀ ṣe máa rí, bẹ́ẹ̀ ni àtúbọ̀tán ẹni yẹn ṣe máa rí. Èèwọ̀ ni kí mùsùlùmí kó sọ tòótọ́ o, àgàgà àwọn àáfàá o. Òótọ́ ó máa tú ìsìláàmù láṣìírí ni. Ṣé ẹ mọ̀ pé wọ́n purọ́ fún wa wípé kí ni, ìwà ọmọlúwàbí kò dáa, ìwà ọmọ káàárọ̀ òjíire kò dáa, àwọn ọmọ káàárọ̀ òjíire àdá, wípé ìwà Muhammadu ló dáa dáadáa? Ó yá, ìwà rere ni wo òní Muhammadu wù nígbà ayé ẹ o? Ẹ sọ̀kan fún wa, just one good deed of Prophet Muhammad, ẹ sọ̀kan fún wa ni à ń béèrè látọdún yìí. Ìwà rere ẹyọ oró kan, ó wá di gbọ́n. Àwọn àáfàá wà rẹ̀ nǹkan kan sọ. Ànábì tí ẹ ti purọ́ tàn wá wípé kí ni, torí ẹ̀ ní Allah ṣe dá ayé àtòun ọ̀run, òun ni ò wá rí nǹkan ẹyọ oró kan lẹ̀ wá rí sọ nípa ànábì Muhammadu yìí yẹn. Nítorí ìdí èyí, orí burúkú, òfò, ẹkún, ikú, ìpayín keke, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, èdè àìyedè, jàǹdùkú, ẹ pa wọ́n, ẹ pa wọ́n, ẹ pa wọ́n, ẹ bẹ́ wọn, ẹ bẹ́ wọn, ẹ bẹ́ wọn, ẹ gé wọn lọ́bẹ, ẹ gé wọn lọ́bẹ, ẹ gún wọn lọ́rùn, ẹ gún wọn lọ́rùn, ẹ lẹ̀ wọn lóko, ẹ jà wọn lógun, ẹ jí wọn gbé, ẹ gba ransom lọ́wọ́ wọn. Àwọn burúkú tí Kùránì tó kó jọ sínú leléyìí o. Now, sọ fún mi, níbo ni wọ́n ti fẹ́ preach eléyìí tí wọn ò ní lu àáfàá pa sójú agbo wípé orí burúkú òun ló sọ jáde lẹ́nu? Àwọn facts tó wà nínú Kùránì leléyìí. Ìdí nìyẹn tí àwọn àáfàá fi kọ̀ láti máa ka Kùránì fún wa ní èdè abínibí tiwa tá a lè fi gbọ́ àgbọ́yé o. Ìwọ̀nba tá a sọ lénìí.
Ọlọ́run ní í ṣe lásọmọ fún àwa la máa sọ, èyí la máa gbọ́ o. Subhana rabbika.